أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tí ó fi ìfẹ́ rẹ̀ tó sọ wá di ìrọ̀lẹ́ ìtẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tá ń ṣe lónìí. A ó sọ̀rọ̀ lórí Ashru Dhul-Hijjah, àti ní a máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n Ọlọ́run Ọba ò gbà torí òjò tó rọ̀ ńjọ́ náà, ṣùgbọ́n kò tí jù torí pé a sì wà ní àsìkò rẹ̀. Dájúdájú nínú oore Ọlọ́run Ọba àti ìkẹ́ rẹ̀, ó fi àsìkò kan lẹ̀ fún àwọn ẹrú rẹ̀, àwọn ẹni rere, láti máa ṣe ìjọsìn kó pọ̀ àti iṣẹ́ rere, torí kí Ọlọ́run Ọba kí ó lè jẹ́ kí ẹ̀mí wọn ó gùn, kìí ṣe tọdún bí kìí ṣe àwọn oore tí yóò pọ̀ nínú suhuf tí wọ́n gbà lóòjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Nínú àwọn àsìkò yìí, èyí tó tóbi jù òun náà ni àwọn ọjọ́ mẹ́wàá yìí, ayyam ashr dhil-hijja, ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ oṣù dhil-hijja. Dájúdájú al'umma nabi sallallahu alaihi wasallam, àwa ni ọjọ́ orí wa kéré jù, torí pé Ànábì sallam ló sọ pé a'maru ummati ma bayna 60 ila 70 wa aqalluhum man yajuzu dhalik. Wípé ọjọ́ orí àwọn al'umma mi láàrin 60 ọdún sí 70 ni. Ọjọ́ orí àwọn al'umma mi láàrin 60 ọdún sí 70 ni, kó pọ̀ nínú àwọn tó jù bẹ́ẹ̀ lọ lé ayé. So eléyìí fi hàn pé àwọn al'umma Ànábì sallam wá ní ọjọ́ orí wa kéré jù, torí pé àwọn al'umma tó ti kọjá, àwọn míì a rí Ànábì Ọlọ́run tó lò 950 years tó fi ń pe àwọn ìjọ rẹ̀. Àwọn tó ń lò 300 years wà, tó ń lò 500 years wà. But al'umma Ànábì sallam àwọn nìkan ni ọjọ́ orí wọn kéré jù. So ọ̀nà wá ní Ọlọ́run fẹ́ gbà láti fi sẹ̀san fún wọn, torí pé ẹni ó lò 300 years tó fi ń sin Lọ́hun kò lè dàbí ẹni tó lò 60 years tó fi ń sin Lọ́hun. Ọ̀nà wá lọ́lọ́run ọgbà tí ó fi ṣe ẹ̀san fún wọn? Ọlọ́run wá fi kalẹ̀ àwọn ọjọ́ kan nínú oṣù àbí nínú ọ̀sẹ̀ àbí nínú ọdún tí ó máa wá tí ó máa padà, tó yẹ pé ọjọ́ náà ó lóore, ó dáa ju àìmọye ọdún lọ. Nínú wọn ni Laylatul Qadr. Léètọ́ Ọlọ́run sọ pé Laylatul Qadri khairun min alfi shahr, wípé òru Laylatul Qadri nìkan ṣoṣo ó lọ́lá ju ẹgbẹ̀rún oṣù lọ. Ẹgbẹ̀rún oṣù tí a bá wò ó dàbí maybe 80 something years. Ìdínú tí Imam Razi tó fi sọ pé i'lam anna man ahyaha faka'annama abada Allaha nayfan wa 80 sana. Ẹnikẹ́ni tí ó bá jọ́sìn nínú Laylatul Qadr, gẹ́gẹ́ bí ẹni ó jọ́sìn fún 80 something years ni, torí pé Ọlọ́run ní ọwọ́ òru nìkan ó ju 1000 months lọ. So níbí ni Ọlọ́run bá ti fẹ́ máa san ẹ̀san yẹn fún àwọn al'umma nabi sallallahu alaihi wasallam. So nígbà ẹni tí ó bá ṣe ìjọsìn nínú Laylatul Qadr fún 40 years, for example, tá a bá máa kà Ọdún mélòó ló yóò láyé nù? Ó ju tàwọn tán lo 1000 years lọ láyé táwọn onírú ọlá yìí. Bákan náà nínú wọn ó ní àwọn àsìkò tó lálbárkà tí ẹnikẹ́ni tó bá jọ́sìn nú ẹ̀ bí ìgbà tí ó lo àìmọye ọdún nínú oṣù míì tí ó sì ń bẹ̀ ni. So irú rẹ̀ ní ashru dhil-hijja. Ọ̀nà tóbi débi pé àwọn àfáà míì wọ́n wò pé ọjọ́ bí ọ̀sán sírọ̀lẹ́ tí ọjọ́ 10 dhul-hijja ó lọ́lá ju òru 10 gbẹ̀yìn Ramadan lọ. I mean ọ̀sán 10 gbẹ̀yìn Ramadan lọ. Ṣùgbọ́n òru 10 gbẹ̀yìn Ramadan ó lọ́lá ju òru 10 àkọ́kọ́ Dhul-Hijjah lọ. So a rí pé ashru Dhul-Hijjah kìí ṣe ta lè fi ṣeré. Irú ipò tá gbé ashru awakhir Ramadan tá gbé sí, ó yẹ ká gbóòn náà síbẹ̀ tí a bá ti ẹ̀ tún gbé jù bẹ́ẹ̀ lọ. Náà ashru awakhir ó wà nù al-Qur'an. Ọlọ́ni wa adhin fi nnasi bil Hajj ya'tuka rijalan wa ala kulli damirin ya'tina min kulli fajjin amik liyashhadu manafi'a lahum wa yadhkuru isma Allahi fi ayyamin ma'lumat. Ọlọ́ni kí Ànábì Ibrahim kó pèpè ipé kí àwọn èèyàn kan máa wá ṣiṣẹ́ Hajj, wọ́n máa wá pẹ̀lú ẹsẹ̀, wọ́n máa wá pẹ̀lú nǹkan ọ̀gùn ní ọ̀nà tó jìn, torí pé kí ni? Láti wá jẹ́rìí sí àwọn nǹkan àǹfààní tí Ọlọ́run gbé kalẹ̀ fún wọn. Bákan náà kó lè máa rántí Ọlọ́run, kó lè máa dárúkọ ọkọ̀ Ọlọ́run ní àwọn àsìkò kan tá a dáyẹn rí tá a mọ̀. Àsìkò tá a dáyẹn rí tá a mọ̀ yẹn, àwọn àsìkò wo ni? Wọ́n ní àwọn àfáà ní ó ní al-ashru, ayyamu al-ashr al-awail dhul-hijja, ó ní ọjọ́ 10 àkọ́kọ́ ti dhul-hijja. Eléyìí ni tí Ibn Abbas tó tú ayyamu ma'lumat sí, ipé ó ní ọjọ́ 10 àkọ́kọ́ ti dhul-hijja. Bákanáà níbi tí ọjọ́ 10 yìí tó lóore tó, Ọlọ́run tó fi búra nínú al-Qur'an. Ọlọ́run ní wal fajr wa layalin ashr wash-shaf'i wal watr. Ọ̀pọ̀ nínú àwọn olùmọ̀ wọ́n ní layali ashr yẹn ó ní ọjọ́ 10 dhul-hijja, ọjọ́ 10 dhul-hijja. Ibn Kathir nínú tírà rẹ̀ ó ní wal layali ashr al-murad biha ashru dhul-hijja. Ohun tá a gbàlérò pẹ̀lú al-layali ashr ó ní ọjọ́ 10 àkọ́kọ́ dhul-hijja. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sahaba àtàwọn tabi'in tí wọ́n tú layali ashr sí. Bákan náà hadith wá láti ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó inna al-ashra ashru al-adha wal-witr yawm Arafa wash-shaf'i yawm an-nahar wal-fajr wa layalin ashr wash-shaf'i wal-witr. Layalin ashr wọ́n tún sí ọjọ́ 10 àkọ́kọ́ Dhul-Hijjah. Ash-shaf'i tó wà ń bẹ̀ wọ́n ní ó ní ọjọ́ léyá, al-witr wọ́n ló ní ọjọ́ Arafa. So gbogbo àwọn ọjọ́ yìí náà gbogbo wọn wà nínú ọjọ́ 10 yẹn ni, bó ti tóbi tó tí Ọlọ́run sì fi wọ́n búra. Wọ́n nù súnà Ànábì sallallahu alaihi wasallam, hadithi Ibn Abbas tó gbà wá pé Ànábì sallallahu alaihi wasallam sọ wípé ma min ayyami al-amalu as-salihu fiha ahabbu ila Allah min hadhihi al-ayyam al-ashr. Kò sí ọjọ́ kan tí iṣẹ́ rere nínú rẹ̀ tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí jù ju kéyàn ó ṣiṣẹ́ rere nínú ọjọ́ 10 Dhul-Hijjah yìí lọ, àkọ́kọ́, ọjọ́ 10 àkọ́kọ́. Débi kí wọ́n tún wá bí Ànábì sallam léèrè pé ya Rasulallah, wala al-jihadu fi sabilillah, kódà bọ́ jẹ́ pé jihad fi sabilillah lè yẹn ṣe, kéyàn ó ṣe jihad torí ojú ọ̀nà Ọlọ́run tí kìí ṣe oṣù Dhul-Hijjah ilẹ̀ yẹn bá ṣe, kò lóore tó? Ànábì ní pẹ́ẹ̀pẹ́ kò lè tó. Wala al-jihadu fi sabilillah, kódà bọ́ jẹ́ pé jihadu fi sabilillah ni kò lóore tó. Illa rajulun kharaja bi nafsi, in tó lè ṣe déédé pẹ̀lú ẹ̀ Ó ní ẹni ó jáde pẹ̀lú ẹ̀mí ẹ̀ àti dúkìá rẹ̀ pátá, falam yarji' fi min dhalika bi shay, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátá kò padà pẹ̀lú ẹ̀. Gbogbo tó ní, gbogbo nǹkan ẹ̀ ní ẹ̀ àtẹ̀mí ẹ̀ pátá ló ná sí ojú ọ̀nà Ọlọ́run Ọba. Eléhùn nìkan la lè rí pé ó fẹ́ ṣe déédé pẹ̀lú ẹni ó ṣe ìjọsìn nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. So eléyìí fi hàn pé ọjọ́ mẹ́wàá yẹn ó lóore, ó sì lọ́lá. Pàápàá jùlọ Ọlọ́run fẹ́ràn iṣẹ́ eré nú ẹ̀. Ìntọ́lọ́run bá sì fẹ́, òun gan ni tó lọ́lá jù. Ìntọ́lọ́run bá fẹ́, òun gan ni ohun tí ó lọ́lá jù. Bákan náà ó ní pé Ọlọ́run Ọba a máa san ẹ̀san gbogbo iṣẹ́ eré tí èèyàn bá ṣe. Ọlọ́run máa ṣe ẹ̀san ní ìpele ìpele àìmọye lọ́lọ́run máa fi san ẹ̀dá nú ẹ̀. Bákan náà inú riwaya mi, Ànábì sallallahu ni ma min amalin azka inda Allahi azza wa jal wala a'zama ajran min khairin ta'maluhu fil ashri al-adha. Ipe kò sí iṣẹ́ kan tí ládàá rẹ̀ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba gẹ́gẹ́ bí iṣẹ́ tí yíò ṣe nínú ọjọ́ mẹ́wàá Dhul-Hijjah. So gbogbo èyí ó fi ọlá àti ipò tí ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí tó ní ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. So ó pa dandan fún gbogbo mùsùlùmí tí Ọlọ́run bá fi ṣe kòńgẹ́ tó náà rí ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí kó ṣe istignamul fursa, èyí ni pé kó mú ọjọ́ náà lò láti fi ṣe iṣẹ́ eré tó pọ̀ tí ó fi ní ládá tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Torí pé àwọn sahaba Nabi sallallahu alaihi wasallam wọ́n máa ń gbé ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yẹn, wọ́n máa ń gbé lárugẹ. Kánú yu'azzimuna thalatha asharat. Àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá mẹ́ta làwọn sahaba Nabi sallallahu alaihi wasallam na máa ń mú ní pàtàkì. Al-ashru al-akhir min Ramadan, ọjọ́ mẹ́wàá kẹyìn oṣù Ramadan, wal-ashru al-awwal min Dhul-Hijjah, mẹ́wàá àkọ́kọ́ oṣù Dhul-Hijjah, wal-ashru al-awwal min al-Muharram, àti mẹ́wàá àkọ́kọ́ oṣù Muharram. Ó ní àwọn sahaba Nabi sallallahu alaihi wasallam àtàwọn tabi'in na ma mú ní pàtàkì láti ṣiṣẹ́ eré nú ẹ̀, torí pé ládá tọ́lọ̀ máa ń san fún ẹrú rẹ̀ ńgbà náà, ó máa ń san ní ìpele ìlọ́po ìlọ́po ni. Náà ọlá tí ọjọ́ mẹ́wàá yìí ní nínú rẹ̀ ó ní pé ọjọ́ àràfà ń bẹ nínú ọjọ́ mẹ́wàá yìí. Ọjọ́ àràfà yìí nìkan ṣoṣo, òun gan ọlá tiẹ̀ òun náà ṣe é sọ, torí pé ọjọ́ ńlá ni, bẹ́ẹ̀ sì ni ọjọ́ ọdún mùsùlùmí ni. Ó ní ọlá tó tóbi. Ọlọ́run bá ní Ànábì sallam sọ wípé ma min yawmin akthar min an yu'tika Allahu fihi 'abdan minan nar min yawmi Arafa. Kò sí ọjọ́ tọ́lọ̀ máa ra ẹrú rẹ̀ kalẹ̀ láti inú náà lọ sí inú aljanna gẹ́gẹ́ bí ọjọ́ Àràfá. Wa innahu la yadnu, Ọlọ́run bó sún máwọn ẹrú rẹ̀ lọ́jọ́ náà. Thumma yubahi bihimul malaika, yóò a máa fi wọ́n yangàn lọ́dọ̀ àwọn màláíkà Ọlọ́run táwọn oníṣẹ́ míì tí wọ́n ṣe ju ìjọsìn Ọlọ́run ọba, ṣùgbọ́n Ọlọ́run máa fi wọ́n yangàn. Fayaqul ma arada haula, kí ni táwọn ẹrú mi ń fẹ́, kí ni tí wọ́n fẹ́ tí wọ́n kó jọ báyìí? So ọjọ́ ńlá ni, ọjọ́ tí Ọlọ́run máa ń dunnú tí ó sì máa tí ó máa ra àwọn ẹrú ẹ̀ padà láti inú náà lọ sí aljanna. Ọlọ́run kó ṣe wá ní ẹni tí ó rà padà sínú aljanna. Bákan náà nínú ọjọ́ mẹ́wàá yìí, ó ní ọjọ́ ìdúnran wà nínú ẹ̀, ó náà ọjọ́ ńlá ni tó tóbi. Ànábì sallallahu alaihi wasallam ní inna a'zama al-ayyami 'inda Allahi tabaraka wa ta'ala yawmun nahar. Ọjọ́ tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run ó ní ọjọ́ iléyá, ọjọ́ tá ń dúnran. Thumma yawmul qarn, àyà tó fi ọjọ́ tó tẹ̀lé ló tún lọ́lá lọ́dọ̀ Ọlọ́run jù. So a rí pé ayyamu ashri yìí ó kó àwọn oríṣiríṣi àwọn àǹfààní jọ. Ìdínú tó fi jẹ́ pé Ọlọ́run bá fi ó fi búra nínú Al-Qur'an. Bákan náà ìdí tó fi jẹ́ pé ọjọ́ tí iṣẹ́ rere Tó wu Ọlọ́run jù kí ẹrú rẹ̀ ó ṣe nú ẹ̀ ni. Kí ni àwọn iṣẹ́ rere tí a wá fẹ́ ká máa ṣe nínú àwọn ọjọ́ náà? Gbogbo ọjọ́ pátá, ohun tí máa síwájú náà ni at-tawba, ká túbá lọ sọ́dọ̀ Ọlọ́run. Elé ò lásìkò, ṣùgbọ́n àsìkò yìí ló ń fi dáa jù ká túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, torí pé èèyàn ọmọgbà tí ó kù, ikú máa ń dé lójijì ni. Bákan náà, ẹ̀ṣẹ̀ tá a rí òun gan oní máa ń fa aburú, ọ̀pọ̀lọpọ̀ aburú tí máa bá wa torí látàrí ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run bá ní wa ma asabakum min musibatin fabima kasabat aydikum wa ya'fu an kathir. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń bá yín nínú musíbà, ohun tẹ́ fọwọ́ ara yín fà ní. Ọ̀pọ̀lọpọ̀ gan Ọlọ́run máa dárí ẹ̀jìn yín tí ò ní jẹ́ káburú ẹ̀ ó ṣẹlẹ̀ sí yín. So eléyìí fi hàn pé ẹ̀ṣẹ̀ ó ní ipá tó lágbára nínú àwọn nǹkan tí máa dá aburú sí àwọn ènìyàn. Bákan náà, ó tún ní ipá nínú ọkàn ọmọ ànábì Adam. Gẹ́gẹ́ bí poison, kí la ń pè ní májèlé kó, gẹ́gẹ́ bí májèlé ṣe rí lára, tó yẹ pé tí ó bá ilé jáde èèyàn ò ní gbádùn, bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ ṣe rí lọ́kàn ọmọ ànábì Adam, bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ ṣe rí. Ẹ̀ṣẹ̀ tẹ́sí rún ní ó máa ń fa ẹ̀ṣẹ̀ míì ni, ó máa ń fa ẹ̀ṣẹ̀ míì, yóò wá máa pọ̀ débi pé èèyàn ò ní lè jáde mọ́. Ọlọ́run ọba kó ṣọ́ wa nú ẹ̀. So ó di dandan ká túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ká wá fi àwọn nǹkan aburú tá a mọ̀ tí ẹnìkan ọmọ táwà la mọ̀, ká fi sílẹ̀, ká túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba ní tútúbá tòótọ́. Torí pé túbá yìí gbogbo àsìkò la fẹ́ ká máa túbá. Ẹn tí ó bá túbá, Ọlọ́run pè lálábòsí. Ọlọ́run ní wa man lam yatub fa ulaika humu zalimun. Àwọn tí ó bá túbá, àwọn èèyàn ní alábòsí. Ọlọ́run bá kó ṣọ́ wa nú ẹ̀. So àkọ́kọ́ tá a máa ṣe ni pé ká túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, ká tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀, kí Ọlọ́run bá kí ó foríjì wa. Ànábì sallallahu ni at-taibu mina dhanbi kaman la dhanba lahu. Ẹni ó bá túbá níbi ẹ̀ṣẹ̀ kan, bí ìgbà tí ó dẹ́ṣẹ̀ náà ni, bí ìgbà tí ó dẹ́ṣẹ̀ òun ni, torí pé Ọlọ́run ọba ó fi orí gbogbo ẹ̀ṣẹ̀ náà yóò fi jìn. So ṣùgbọ́n kó wá máa padà sí ìdí ẹ̀ṣẹ̀ náà mọ́. Ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ tó lágbára jù, tó lọ́lá jù tá a fẹ́ ká máa ṣe nínú oṣù yìí, ó ní dhikrullah, ìrántí Ọlọ́run, ìmá dárúkọ Ọlọ́run ọba. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìgbà ló yẹ ká máa dárúkọ Ọlọ́run ọba, torí pé ànábì sallallahu alaihi wasallam gbogbo ìgbà ní máa dárúkọ Ọlọ́run ọba. Kana an-nabiyyu sallallahu alaihi wasallam yadhkuru Allaha ala kulli ahyani. Ànábì sallallahu alaihi wasallam a máa dárúkọ Ọlọ́run, a máa sì rántí Ọlọ́run ọba ní gbogbo àsìkò, ní gbogbo ipò tó bá wà. Ṣùgbọ́n oṣù yìí Ọlọ́run ti kára rẹ̀ sọ wípé ká máa ṣe ni. Ó ní liyashhadu manafi'a lahum wa yadhkuru isma Allah, kí wọ́n máa dárúkọ Ọlọ́run fi ayyamin ma'lumat, nínú àwọn ọjọ́ tá a dáyẹrí tá a mọ̀. So àwọn ọjọ́ yẹn ká máa dárúkọ Ọlọ́run ní pípọ̀. Léètà sí tó kàkọjá pé àwọn ayyamu ma'lumat yẹn ní al-ashru dhul-hijja, ó ní ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ dhul-hijja. Léè tó sì jẹ́ pé Ànábì sàásálà ní kò sí ọjọ́ tí Ọlọ́run fẹ́ kí ẹ̀dá kó ṣiṣẹ́ eré nú ẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ náà. Ó tún wá ní fa akthiru fihinna mina at-tahlil wat-takbir wat-tahmid. Ẹ máa ṣe la ilaha illallah ní pípọ̀ nú ẹ̀, ẹ máa ṣe Allahu akbar ní pípọ̀ ń bẹ̀, ẹ sì máa ṣe Alhamdulillah ní pípọ̀ nú oṣù náà nínú ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. So eléyìí fi hàn pé dhikrullah ohun tó ní iṣẹ́ tó tóbi jù tá a fẹ́ ká máa ṣe nínú ọjọ́ yìí. Àwọn tí wọ́n máa ń dárúkọ Ọlọ́run ọba, àwọn ni ẹni ire lọ́dọ̀ Ọlọ́run, àwọn sì ní wọn ò ní Ọlọ́run ọba yóò sọ wọn níbi ìyà náà. Àwọn tó máa ń dárúkọ Ọlọ́run ní gbogbo ìgbà, àwọn Ọlọ́run sọ kúrò níbi ìyà náà. Hadith Ànábì sallallahu alaihi wasallam ní ma min shay'un anja min adhabillahi min dhikrillah. Kò sí nǹkan tí máa sọ́yàn níbi ìjìyà Ọlọ́run ọba gẹ́gẹ́ bí dhikrullah, mímá dárúkọ Ọlọ́run ọba, mímá rántí Ọlọ́run ọba.
Ẹlẹ́ẹ̀kẹta, ó ní àdúà. Àdúà tá rí un ìdà ni fún gbogbo mùsùlùmí pátá. Bákan náà, ìjọsìn ni tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù. Ànábì sallallahu wọ́n ní ma futiha lahu minkum babul du'a futihat lahu abwabur rahma. Gbogbo ẹni tá a bá ṣílẹ̀kùn àdúà fún àti ṣílẹ̀kùn ìkẹ́ fún. Èyí ni pé gbogbo ẹni tó bá rọ̀ lọ́rùn láti máa gbàdúà gbogbo ìgbà, Ọlọ́run bá ti ṣílẹ̀kùn kẹ́ fún. Bó lẹ̀ pé àdísì náà da'if ni, ṣùgbọ́n àwọn àdísì pọ̀ tí ó fi hàn ọlá àdúà tó fi hàn. Bákan náà, ó ní pé Ọlọ́run ọba ó máa ń dunnú sí ká máa pè, ká máa rawọ́, ká máa bẹ̀ ní tó bá wù wá tá ń fẹ́, àsìkò tí Ọlọ́run máa ń gbàdúà ni. Ànábì sallallahu ní inna Allaha hayyun karim yastahyi idha rafa'a ar-rajulu ilayhi yadayhi an yaruddaha sifran kha'ibin. Ọlọ́run ọba, ọba olùtìjú ni, ọba oníkẹsì ni. A máa tijú kí ẹrú rẹ̀ kan kó wá gbọ́wọ́ sókè, kó máa bẹ́, kó wá gbọ́wọ́ ń kalẹ̀ lófìfo. Ọlọ́run ọba máa tijú kí ẹrú rẹ̀ gbọ́wọ́ sókè, kó wá di pé lẹ́yìn gbọ́ tó gbọ́wọ́ sókè tí ń pe Ọlọ́run tí ń bẹ̀rùn, kó wá pé ọwọ́ tí ó gbé kalẹ̀, ó gbé kalẹ̀ lófìfo, kò ní gbé kalẹ̀ lófìfo. So lè fi hàn pé àdúà ó lọ́lá léèta fẹ́jì nínú oṣù yìí. Ṣùgbọ́n ó ní àwọn májẹ̀mú nínú àti kàkọjá ní kúkúrú: al-ikhlas, ẹni pé ká ṣe torí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ká má ṣe yájú jọ Ọlọ́run ọba lọ. In tá ń bẹ lọ́run kọ́ á jẹ́ pé àwa ọmọ kánjú ju Ọlọ́run ọba tá ń bẹ lọ. Ká má kánjú. Lópin ìgbà tá a bá ti kánjú, Ọlọ́run gbàdúrà wa. Bákan náà, in tá bá máa bẹ lọ́run kó jẹ́ pé oore ni, kìí ṣaburú. Èyí bẹ lọ́run torí pọ́ fẹ́ lọ ṣaburú kan fẹ́ sẹ́nìkan. Bákan náà, ó di dandan in tí èyàn jẹ, tí ń mu, tí ń wọ̀ lásọ kó jẹ́ halal. Ẹni ó bá fẹ́ tí Ọlọ́run gbàdúrà rẹ̀, kó jẹ́ pé in tí ń jẹ halal ni. Ó di dandan ká sọ ní tá ń jẹ, in tá ń mu, in tá ń wọ̀ lásọ kó jẹ́ pé halal ni. Nígbàtá bá gbàdúrà náà, kí ẹ̀mí wọ́n wà ń bẹ̀, kó má pé ẹ̀mí wọ́n wà ń bò mí, a sì ń bẹ lọ́hùn. Bákan náà, gbogbo bàtà bá gbàdúrà, ká má gbàgbé ká ṣe as-salatu fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. In tó kéré jù, Allahumma salli wa sallim ala nabiyina Muhammad. Kíyàn má gbàdúrà rẹ̀ láì ṣe as-salatu fún Ànábì sallallahu alaihi wasallam. Torí pé Sayyidina Umar wọ́n ní inna ad-du'a mawqufun bayna as-sama'i wal ard la yas'adu minhu shay hatta tusalla ala nabi sallallahu alaihi wasallam. Ipe àdúrà tẹ́ rí Ọlọ́run a máa dá dúró láàárín sánmà àti ilẹ̀, kò ní lọ sọ́dọ̀ Ọlọ́run, kò sì ní sọ̀kalẹ̀ hatta tusalla ala nabi sallallahu alaihi wasallam, títí èyàn fi ṣe salatu wa nabi sallallahu alaihi wasallam. Bó lẹ̀ jẹ́ pé àdísì mawquf ni, ẹni pé ọ̀rọ̀ Sayyidina Umar ni. Ṣùgbọ́n àwọn afá, àwọn onímọ̀ hadith, wọ́n máa ń gbé irú èyí sí ipò marfu, torí pé kìí ṣe ọ̀rọ̀ lópin ìgbà tó bá ti jẹ́ pé authentic ni, kìí ṣe ọ̀rọ̀ tí Umar tó lè sọ níbi ní ọgbọ́n orí ẹ̀, àfi pé ọ̀dọ̀ Ànábì sallam ló ti gbọ́. Bọ́bá wá sọ bí ọ̀rọ̀ rẹ̀, ó gbọ́ látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ni. Náà so eléyìí fi hàn pé ó wà nínú àwọn adab, shurut tí yẹn láti ṣe nígbà tí bá ń gbàdúrà, kó sí àsàlátù fún Ànábì sallallahu alaihi wasallam. Bákan náà, ó di dandan ká sọ àwọn adab bí ká bẹ̀rẹ̀ pẹ̀lú yíyin Ọlọ́run àti ṣíṣe àfọ̀mọ́ fọ́lọ́run àti ọpẹ́ dúdú. Bákan náà, nígbàtá bá máa bẹ Ọlọ́run, ká bẹ Ọlọ́run pẹ̀lú azmu, kìí ṣe rí ìrẹ̀wẹ̀sì ọkàn. Ká máa ipá ń bẹ Ọlọ́run pẹ̀lú ìrẹ̀wẹ̀sì ọkàn. Ọlọ́run ó kọjá ní tá máa bẹ pẹ̀lú ìrẹ̀wẹ̀sì ọkàn. Bákan náà, ó dáa ká máa ṣe tẹ̀kírìrì tá máa bẹ Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣe báyìí fún mi, ṣe báyìí fún mi lẹ́ẹ̀mẹ́ta. Ànábì sallam a máa ṣe bẹ́ẹ̀. Bákan náà, kéèyàn ó bẹ Ọlọ́run pẹ̀lú ohun tó kóore jọ, kọ́ àmọ́ máa dákọ̀ eléyìí, Ọlọ́run fún mi lélẹ̀, fún mi lélẹ̀. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Kò sí tí ó kó sínú. Eléyìí ti tójú kéèyàn wá máa darẹ̀ láàmú, kó máa sọ àwọn oríṣiríṣi nǹkan, kó máa dáyẹn rí. Ọlọ́run, mi tí ní TV, ṣe TV fún mi, mi ò tí ní machine ṣe gbogbo ẹ̀yìn kò sí, kò dìgbà tí èèyàn bá yẹn rí gbogbo orú àwọn nǹkan báyẹn. Bákan náà, Téèyàn bá fẹ́ gbàdúrà, kó gbàdúrà fún ara ẹ̀ náà síwájú kó tó gbàdúrà fẹ́lòmíì, kó fi tiẹ̀ síwájú, lẹ́yìn náà kó gbàdúrà fẹ́lòmíì. Kéèyàn jẹ́ pé yóò máa gbàdúrà, yóò sì máa ra kà pé Ọlọ́run ti gbà, yóò máa gbà, yóò máa ra pọ̀ pé Ọlọ́run ti gbà. Nígbà tí èèyàn bá gbàdúrà wọn, kó kọjú sí alqibla. Bákan náà, kéèyàn jẹ́ tí ó máa ṣe istighfar àti sádàkọ̀ lásìgbà tí ń bá ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, kó máa tọrẹ, kó sì máa ṣe istighfar. Ó tún máa mú kí àdúrà tètè gbà. Náà kéèyàn tún wo àwọn àsìkò tí àdúrà máa ń gbà. Nǹkan ẹlẹ́ẹ̀kẹrin, ó ní asiyam, ààwẹ̀ gbígbà. Ààwẹ̀ gbígbà yìí, ìjọsìn tó tóbi ni lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ànábì sallam sọ pé man sama yawman fi sabilillahi ba'ada Allahu bidhalika al-yawm wajhahu 'ani an-nari 70 kharifa. Gbogbo ẹnikẹ́ni tí ó bá gbààwẹ̀ ọjọ́ kan torí Ọlọ́run, Ọlọ́run Ọba yóò jìnà sí tẹfẹ́tẹfẹ́ kúrò níbi iná, débi pé jíjìnà rẹ̀ yóò dàbí ìrìn tẹ́yìn ó rìn ní 70 kharifan, ọdún 70 years. Èèyàn máa rìn, èèyàn tí débi àárín ẹni ó gbààwẹ̀ síná. So a ó rí pé kìí ṣe iṣẹ́ tó kéré lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, riwaya mi masiratu mi'ati am, 100 ọdún lèyàn ó fi rìn kíyàn tó lo distant Ọlọ́run fi gbé ẹ̀dá jìnà sí iná. Bákan náà, Ànábì sallam sọ pé kullu amali ibn Adam yudha'af, alhassanatu ashru amthaliha. Gbogbo iṣẹ́ tí ọmọ Ànábì Adam bá ṣe, Ọlọ́run bá máa fún ní ládàá ìpele, I mean, ìlọ́po 10, ila sab'ina mi'a, títí dé 700, 70 100, that is 7,000. Ṣùgbọ́n Ànábì ní illa sawma, àyàfi àwẹ̀ nìkan. Èyí ni pé òun ò lóǹkà, Ọlọ́run a máa bú láìsírò rẹ̀ ni. Fa innahu li, àwẹ̀ ti tèmi ni Ọlọ́run fi àwẹ̀ tó fi tì sí ọ̀dọ̀ ààrẹ wípé àwẹ̀ wọn tó ní, wa ana ajzi bi, èmi ní sì sẹ̀san fún ẹni tí ń bá ń gbà. So eléyìí fi hàn pé ẹ̀san ààwẹ̀ ó ju gbogbo iṣẹ́ lọ pátápátá, torí pé Ọlọ́run dá yàtọ̀ ipò nìkan ló wọ́n sẹ̀san ẹni tí ń gbà. So eléyìí fi hàn pé ààwẹ̀ ìbádà tó dá. So nígbàtí Ànábì sì ní pé al-amalu salih fi ahabbu ila Allah, iṣẹ́ eré tọ́lọ̀ ń fẹ́ jù ní ọjọ́ tọ́lọ̀ ń fẹ́ kíyàn ó ṣiṣẹ́ eré, ààwẹ̀ náà wà nínú iṣẹ́ eré. Bó tilẹ̀ jẹ́ pé kò sí àdísì kan pàtó tó ní Ànábì sallam máa ń gba àwọn ọjọ́ náà, ṣùgbọ́n oníkà ṣiṣẹ́ eré, ààwẹ̀ náà sì wà nínú iṣẹ́ eré. Ẹni ó bá gba ààwẹ̀ mẹ́sàn yẹn, kò sí aburú nú ẹ̀. Ọjọ́ tí ó kàn ní gbàwẹ̀ náà ni ọjọ́ ọdún. Ẹni tó bá gbà, kò sáburú náà. Ẹni tí ó bá sì lè gbà, kó ṣe mélòó náà ló bá lè gbà nú ẹ̀, déédé náà ni. Tí ó sì jẹ́ pé ọjọ́ Àràfá nìkan náà ló bá lè gbà, déédé náà ni. Ṣùgbọ́n kò sí aburú kéèyàn gbàwẹ̀ ashru dhil-hijja yàtọ̀ sí ọjọ́ ọdún. Bákan náà, hadisi wá pé Ànábì sallam anna Rasulullahi sallallahu alaihi wasallam kana yasumu tis'an min dhil-hijja wa yawma Ashura wa thalathati ayyamin kulli shahrin wal ithnain wal khamsin wal khamis wal ithnain wal khamis. Ipe Ànábì sallam a máa gba ààwẹ̀ nú dhil-hijja, níbi tí ikhtilaf ti wá sọ́dọ̀ àwọn olùmọ̀ní. Tis'an min dhil-hijja, ọjọ́ mẹ́sàn nínú dhil-hijja, àbí tis dhil-hijja, àbí ọjọ́ kẹsàn dhil-hijja. So ibi táwọn afá ní àà a máa gba ààwẹ̀ mẹ́sàn nínú dhil-hijja. Àwọn kan wá fi ti yawmu Arafa yẹn, òun wọ́n fi ṣe tàkídé lé pé ọjọ́ Arafa ni. Bákan náà, yawmu Ashura, àti ọjọ́ Ashura, àti thalathata ayyamin kulli shahr, ọjọ́ mẹ́ta ní gbogbo oṣù, èyí ni pé ọjọ́ tí ayyamul bayd.
Àti ithnain wal khamis, ọjọ́ Monday àti alkhamis. So eléyìí fi hàn pé ààwẹ̀ ó wà nínú iṣẹ́ tí a fẹ́ ká lè ṣe nínú oṣù yìí. Ẹni ó bá ṣe yóò ní ládá tó pọ̀. Bákan náà, as-sadaqa, ọrẹ títa, ọrẹ títa nínú àsìkò yìí náà ó wà nínú àwọn iṣẹ́ tó dáa kéèyàn máa ṣe, torí pé ó wà nínú iṣẹ́ tó tóbi tí ó máa ní ìyípadà sínú ìgbésí ọmọ ànábì Adam. Ọlọ́run ní man dhal ladhi yuqridu Allahu qardan hasanan fayudha'ifahu lahu wa lahu ajrun karim. Eléwo ni ẹni tí ó yá Ọlọ́run ọba lówó, tí Ọlọ́run ọba tí ó fún ní ìlọ́po ìlọ́po tó pọ̀, léè tó sì tọ́jú ẹ̀san tó ní ẹni pé tó ẹ̀san alápọ̀nlé tọ́lọ̀ ń tọ́jú fún lọ́jọ́ gbéǹdẹ̀ alqiyama. So eléyìí fi hàn pé ọrẹ títa, Ọlọ́run máa sẹ̀san rẹ̀ ní ìlọ́po ìlọ́po. Bákan náà, Nabi sallallahu alaihi wasallam ó kún wa ládùn láti máa ta ọrẹ. Ó ní man istata'a minkum an yattaqiya an-nara walau bi shiqqi tamratin falyaf'al. Ẹnikẹ́ni tó bá lè sẹ́nu yín kó ṣọ́ ara rẹ̀ níbi ìyà jahannama, kódà bó ṣe awẹ́ dẹ́bínù ni kó fi tọrẹ, tí ó fi ṣọ́ ara rẹ̀ kúrò níbi ìyà kó ṣe. Eléyìí fi hàn pé ọrẹ títa a máa ṣọ́yàn kúrò níbi ìjìyà Ọlọ́run ọba. Bákan náà, àdísì wáyé pé àwọn ọkùnrin méje kan tí wọ́n wà ní abẹ́ ìbòjì Ọlọ́run lọ́jọ́ gbéǹde alkiyama, ọjọ́ tí ò sí bògì mí àyàfi tọlọ́run. Ọlọ́run, Ànábì sàásálà ń dárúkọ arákùnrin kan, tasaddaqa bí sadaqatin, léè tó tọrẹ kan, fa akhfaha, ó sì wá fi ọrẹ náà pamọ́, hatta la ta'lama shimaluhu ma tunfiqu yaminu, léè tó yẹ pé ohun tí ọwọ́ ọ̀tún rẹ̀ fún tó fi tọrẹ, ọwọ́ òsì ọmọ. Ohun tọwọ́ ọ̀tún fi tọrẹ, ọwọ́ òsì ọmọ níbi tó fi pamọ́ dé. So eléyìí wà nínú àwọn tí ó dá kíyàn ó ṣe níṣẹ́ nínú ọjọ́ mẹ́wàá yìí. Ibn al-Qayyim rahimahullah ó ní al-ihsan ila khalqihi min a'zami al-asbab al-jaliya li kulli khair. Títa ọrẹ fún ẹ̀dá Ọlọ́run ọba ó wà nínú àwọn sábàbí oore tí ma sábàbí fífa oore wá fún èèyàn. Ó ní fa inna lis-sadaqati ta'thiran ajiban. Ó ní ọrẹ táàrí ó ní ipá tí ma ń ṣe fún yàn tó yẹ pé kódà nǹkan ìmọ̀ ni. Fi daf'il bala, láti sọ ẹ̀dá kúrò níbi aburú. Ọlọ́run máa fi ọrẹ tí èèyàn ta yóò fi sọ kúrò níbi aburú tí ó ṣẹlẹ̀ sí. Walau kanat min fajir, kódà bọ́ sẹ́ pé lọ́dọ̀ ẹni tí ń hùwà bàjẹ́ ló bá tọrẹ, Ọlọ́run gbọ́rọ̀ rẹ̀. Níbi tí ọrẹ lágbára dé, tí oníbàjẹ́ tó bá ta ọrẹ, Ọlọ́run fi ọrẹ rẹ̀ yún yóò fi sọ aburú kan tí ó ṣẹlẹ̀ sí. Aw zalim, kódà bọ́ jẹ́ pé alábòsí ni. Aw min káfìr, kódà bọ́ jẹ́ káfìrí ni, tó bá tọrẹ, Ọlọ́run ó san lẹ́san ọrẹ tó ta. Ọlọ́run lè má gba ìjọsìn tó ṣe ní ìjọsìn, ṣùgbọ́n ìjọsìn ọrẹ títa, Ọlọ́run san lẹ́san rẹ̀, torí pé ẹ̀dá Ọlọ́run ọba ló ṣe fún. Ó ní fa inna Allaha yadfa'u biha anwa' min al-bala. Ọlọ́run ọba a máa fi sọ́yàn ìgágá oríṣiríṣi aburú. Wa hadha amrun ma'lum, eléyìí ń tá a mọ̀ ní khassatan wa 'ammatan, wípé gbogbo èèyàn ló mọ nǹkan yìí. Wa ahlul ardi kulluhum, àti gbogbo àwọn tó wà lórí ilẹ̀, maqrunun bihi li'annahum jarrabu, torí pé ohun tí a ti ní experience ẹ̀ ni. Ànábì sallam ní as-sadaqatu ala al-miskini sadaqatun wa hiya ala dhir-rahim thintani sadaqatun wa sila. Ọrẹ tá bá ṣe yẹn, èyí tó dáa jù ó ní ká ṣe fún alásùnmọ́ wa, ẹbí. Tá bá fẹ́ tọrẹ, ká ṣe fẹ́ bí wa ló dáa jù, torí pé ọrẹ tá a ṣe fẹ́ bí kìí ṣọrẹ nìkan, ọrẹ àti ìsokùn ẹbí pọ̀. So tá bá ṣe ọrẹ fẹ́lòmíì, Ọlọ́run fún wa ní ládàá ọrẹ. Tá bá ṣe fẹ́ bí, Ọlọ́run fún wa ní ládàá ọrẹ àti síso okùn ẹbí pọ̀. Qiyamul layl, Ó tún wà nínú àwọn tí tó dáa ká máa ṣe ní àsìkò yìí, torí pé òun náà wà nínú àwọn iṣẹ́ eré tó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Torí pé Ànábì sallam ní afdalus salati ba'da al-farida qiyamul layl. Ìrun tó lọ́lá jù lẹ́yìn ìrun tá a ṣe lọ́ranyàn ó ní ìrun qiyamul layl, èyí tá a kí lóru. Ọlọ́run ní inna nashi'atal layli hiya ashaddu wat'an wa aqwamu qila. Nínú òru, àsìkò náà ni ọkàn fi balẹ̀ jù, tí àyà fi balẹ̀ jù, òun sí ní ló sì tún máa mú kí èèyàn kó ní ìbẹ̀rù Ọlọ́run ọba jù. So àsìkò yẹn ló dáa jù. Ànábì sallam ní inna aqrabu ma yakunu rabbu min al-abdi jawful layl al-akhir. Àsìkò tí ẹ̀dá fi súnmọ́ Ọlọ́run ọba jù, ó ní àsìkò tó bá dìde lóru, òru ìgbẹ̀yìn òru tó dìde tí ń bẹ Ọlọ́run ọba, tí ń jọ́sìn fọ́lọ́run, àsìkò náà ni ó fi súnmọ́ Ọlọ́run ọba jù. Fa in istata'ta an takuna mimman yadhkuru Allah fi tilka as-sa'a fakun. Ẹnikẹ́ni tí ó bá lè ṣe láti máa dárúkọ Ọlọ́run ọba, láti máa ṣèrántí Ọlọ́run lásìkò náà, kó ṣe. So eléyìí náà wà nú àwọn iṣẹ́ rere tí a fẹ́ ká ṣe. Ẹlẹ́ẹ̀keje, ó ní iṣẹ́ kan tí ọ̀pọ̀lọpọ̀ wa tá ti sọnù lónìí, ẹlòmí ò ti ẹ̀ mọ̀ àfi àsìkò Ramadan, ó ní itikaf. Àwọn èèyàn tí ló pè èèyàn ò lè ṣe itikaf ju àyàfi inú Ramadan lọ. Itikaf ó ní ìjọsìn kan tí ọ̀pọ̀lọpọ̀ ti sá fún lónìí tá ṣe mọ́, àyàfi díẹ̀. Ó ní ká jókòó mọ́sálásí fásitì kan, ká máa ṣe ìjọsìn nú ẹ̀, ká ṣe ìǹkìtọ́ kúrò ní gbogbo àwọn nǹkan tí ó wà lágbègbè wa, ká dojúkọ Ọlọ́run nínú mọ́sálásí. Àwọn jumhur al-ulama wọ́n ní súnnà ni. Bákanáà ìtìkáàfù tarí yẹn kò lásìkò ipò tó kéré, ipé àsìkò tó kéré jù ní kò ní. Kò í sì ṣe dandan ní ká wọ ìtìkáàfù pẹ̀lú ààwẹ̀. So lásìkò yìí tá a bá lè ṣe fún àsìkò kan láti wá jókòó ní mọ́sálásí, ká fún gbogbo àwọn nǹkan tó lè divert attention wa, ká dà wọ́n nù, ká jókòó torí t'Ọlọ́run lásìkò náà, ká jọ́sìn fọ́lọ́run, kíka Qur'an, mímá ṣe náfìlà àti gbogbo ẹ̀, kódà bó ṣe 1 hour ni. Torí pé Imam Ahmad àti Imam Malik àti Shafi'i, àwọn ní kódà bó ṣe 1 hour lèyàn bá lè ṣe, as-sa'a lèyàn bá lè ṣe, ó ti tó fún ìtìkáf. Àwọn kan tí ẹ̀ ní kódà bọ́ yẹ pé àsìkò tíyàn fi lè kíráká kan lèyàn bá jókòó mọ́sálásí tó fi dojúkọ Ọlọ́run láti ṣe iṣẹ́ rere, wọ́n ní gbogbo ẹ̀ náà ìtìkáf náà ni. So eléyìí ó wà nú àwọn iṣẹ́ tí tá ti sọnù, tá a bá lè ṣe ń gbàtọ̀ pé yawmu Arafa yẹn, ọjọ́ maybe holiday ní fún gbogbo àwọn òṣìṣẹ́. Ẹni ó bá lè ṣe 3 hours, 5 hours lè bá lè ṣe, kó jókòó nínú mọ́sálásí, kó ka Quran, kó ṣe àwọn náfílà, kó ṣe istighfar, àwọn nǹkan míì, kìí ṣe ládá kékeré ní wà nú ẹ̀. Àwọn àǹfààní bẹ nínú ìtìkáf tàrí yẹn. Àkọ́kọ́, fahuwa yub'idu an-nafs an shughuli dunya. Ó máa mú kí ẹ̀mí èèyàn kó jìnà sí gbogbo àwọn tí ma ń kó attention èèyàn nílé ayé. Ẹlẹ́ẹ̀kejì, yastaghriqu al-abdu waqtahu fi s-salati aw intidhari as-salah. Ẹni ó bá wà mú masalasi yóò lo àsìkò rẹ̀ fún ìrun kíkí, yóò tún máa dúó de ìrun tó kù. Ẹni ó wọ ìtìkáf láàárọ̀ tó fẹ́ kúrò ní ìrọ̀lẹ́, èyí fi eléyìí fi hàn pé lẹ́yìn ìgbà bá kírun àsùbá tán yóò máa dúó de az-zuhur, lẹ́yìn ìgbà tó bá kírun az-zuhur tán yóò máa dúó de al-asr, yóò tún máa dúó de al-maghrib. Léè tó fi hàn pé gbogbo ọjọ́ náà pátá ló fi ń kírun. Torí pé Ànábì sàásánlá ní pé gbogbo ẹni tí tó bá kírun tí ń dúó de ìrun míì, a máa kọ́ pé ń kírun náà ni títí àsìkò wọn òun fi tó. So eléyìí fi hàn pé ìtìkáàfù ní àǹfààní tó pọ̀. Bákan náà fi tashabbuh bil malaika, èyàn tó fi ìwà jọ àwọn màláíkà tó ń jọ́sìn fọ́lọ́run. So bákan náà Fífi ìwà jọ màláíkà á tún wá ní àǹfààní àdúà àwọn màláíkà tí wọ́n máa ṣàdúà fún gbogbo ẹnikẹ́ni tí ń bá ń dúó dè run. Ẹni ó kírun tán tí ń dúó dè míì, àwọn màláíkà wọ́n máa ṣàdúà fún, wọ́n máa ṣàdúà fún, wọn ò sì ní yàdúà náà sí àfi tásìkò ìrun míì bá wọlé. Bákan náà, gbogbo ẹni ó bá jókòó sí mọ́sálásí láti jọ́sìn fọ́lọ́run, èyí ni pé ó ti al'amari rẹ̀ pátátọ́lọ́n ni. Tó bá ilé kú, yóò wà aljanna. Tí ń bá ń lọ, tó bá ilé kú, yóò wà aljanna. Tí ń bá ń padà lọ sílé ẹ̀, tó bá ilé kú, yóò wà aljanna. Torí pé Ànábì sàásánlá ni wa rajulun raha ila almasjid, ọkùnrin tó ẹni ó jáde nílé ẹ̀ lọ sí mọ́sálásí, fa huwa daminun ala Allah. Ẹni pé Ọlọ́run gbogbo al'amari rẹ̀ pátátọ́lọ́n ni. Gbogbo tó bá ṣẹlẹ̀ sí, Ọlọ́run ọba yóò sẹ̀san fún. Wa yatawaffahu fayudkhiluhu aljanna. Tọ́lọ̀n bá ilé pa, kódà bí ètí ìwọ mọ́sálásí, yóò wà aljanna. Aw yaruddahu, àbí kó tiẹ̀ padà sílé rẹ̀, bima nala min ajrin wa ghanima, pẹ̀lú tó ní ní oore ládá àti ganima orísìírísìí tó ní tó ń gan ọmọ. So eléyìí fi hàn pé ní àsìkò yìí àwọn ọ̀nà pọ̀ tí a fi lè wá ládá ní ọ̀dọ̀ Ọlọ́run. Ká má gbàgbé pé àsìkò náà Ọlọ́run máa san ládá ìlọ́po ìlọ́po ní, kò dàbí àwọn àsìkò yòókù. Bákan náà, ìstìádù ẹlẹ́ẹ̀kẹjọ, ìstìádù fi ta'ati umama, kéyàn ó gbìyànjú láti máa ṣe àwọn iṣẹ́ eré ní lọ́pọ̀lọpọ̀ lóríṣiríṣi, gẹ́gẹ́ bí sádàkà àti mẹ́nubà àti ìso okùn ẹbí pọ̀, àwọn àrùn náfílà, kíka al-Qur'an, kéyàn ṣọ́ àti máa kírun nínú jama. Bákan náà, kéyàn ṣọ́ àti máa kírun lásìkò. Allahu musta'an. Àsìkò ń lọ, àsìtí ìdéwì kan. Ọ̀dà pé a máa gé kìíní náà kúrú. Ẹlẹ́ẹ̀kẹsàn, at-takbir wa at-tahlil, níbi máa ṣe Allahu akbar àti la ilaha illallah. Àwọn takbiri wọn pólísì méjì. Ọ̀kan wà táwọn àfáà ní mutlaqan, láti gbà tí Dhul-Hijjah ti wọlé, àtìgbà náà ló ti bẹ̀rẹ̀. Gbogbo ìgbà lásìkò à ń lọ lójú ọ̀nà ní, a wà nínú ilé ní, à ń ṣiṣẹ́ ní, anything tá ń bá ń ṣe, aláǹfààní láti máa ṣe àwọn takbir yẹn, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, lóríṣiríṣi àwọn èyí tó wá. So eléyìí ni wọ́n pè ní mutlaq. Yóò sì continue di ayyamu tashrik, ẹni pé ọjọ́ 13 nù nínú Dhul-Hijjah, ó ní mutlaq yẹn. Èyí tí wọ́n pè ní al-muqayyid, ó ní èyí tí wọ́n sopọ̀ márùn, èyí tá a sopọ̀ márùn, wọ́n bẹ̀rẹ̀ láti àsùbá ọjọ́ ọdún, yóò bẹ̀rẹ̀ láti àsùbá ọjọ́ ọdún. So gbogbo ẹ̀yìn ìgbà tí a bá kírun, a máa ṣe takbir yẹn. Gbogbo ẹ̀yìn tí a bá kírun, a máa ṣe títí di al-asri, ìrun ayyamu tashrik ìjọ kẹta. So ibi tí takbir yẹn tí ó ti ṣe inqita nìyẹn. Eléyìí ni àwọn takbir tí ó yẹ ká máa ṣe nínú oṣù yìí. And then ó wà nínú tí Ọlọ́run ní ká ṣe, ó wà nínú ní tí Ọlọ́run ní ká ṣe. Sígá rẹ̀, Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira, ọ̀kan nìyẹn. Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Omi, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, wallahu akbar, walillahi alhamd. Omi, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, wallahu akbar, walillahi alhamd. Gbogbo àwọn takbirati kò sí ètò wá pàtó láti ọ̀dọ̀ Ànábì sallam, gbogbo ẹ̀ láti ọ̀dọ̀ àwọn sàhábà Ànábì sallam ó ní wọ́n ti gbà wá. Léè tó fi hàn pé gbogbo bí èèyàn bá ṣe ní agbára àti ṣe náà ni kéèyàn ó ṣe. Bet kíkọ́ àbí kéèyàn kẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn sàhábà Ànábì sallam náà ọlọ́lánú ẹ̀, torí pé Ànábì sallam ní ká tẹ̀lé wọn, pàápàá jùlọ àwọn khulafa ar-rashidun. So ó dájú. Bákanáà, ihtimamu bi yawmi Arafa, ká jẹ́ tí ó pọ̀n ọjọ́ Àràfá yẹn, ká pọ̀nlé dáadáa, torí pé ọjọ́ ńlá ni. Pàápàá jùlọ ó wà nínú ọjọ́ ọdún àwọn mùsùlùmí. Ànábì sallam ń pè lọ́jọ́ ọdún wa. Wọ́n ní yawmu Arafa wa yawmu nahr wa ayyamu tashrik ìdùnà ahlul Islam.
Ọjọ́ Àràfá, àjọjọ́ ọjọ́ dúran àti àwọn ọjọ́ mẹ́ta tó wà lẹ́yìn rẹ̀, ọjọ́ ọdún àwa mùsùlùmí ni. So ìdínú tó fi jẹ́ pé arákùnrin kan nínú Yahud tó ń sọ fún Sayyidina Umar wípé ya Amir al-Mu'minin, áyà kan wà nù tírà Ọlọ́run, tírà yín al-Qur'an tẹ́ mọ́ ń ká, ìbá jẹ́ pé àwa Yahud lọ́lọ́run bá sọ̀kalẹ̀ fún ọjọ́ náà, ọdún làbá mú. Sayyidina Umar, áyà wo ni? Ó ní al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Áyà tọ́lọ́n ti sọ pé lónìí o, mo ti pé ẹ̀sìn yín fún yín, ìkẹ́ mi mo sì ti pé pérépéré lórí yín, mo sì ti gba ẹ̀sìn Islam kó jẹ́ ẹ̀sìn yín. Ó ní ìbáyẹ́pẹ́ wa Yahud lọ́lọ́run sọrú èyàn kalẹ̀ fún, ọjọ́ náà àbámu ní ọdún. Sayyidina Umar ní mo mọ ọjọ́ tó ń wí, mo sì mọ àyè tí Ànábì tó ti sọ kalẹ̀ fún Ànábì sallam. Má wulẹ̀ darẹ̀ láàmú, ọjọ́ ọdún náà ní fún wa, ọjọ́ ọdún ní fún wa, torí pé Ànábì ní yawmu Arafa wa yawmu Nahr wa ayyamu tashrik eiduna ahlul Islam. Ìdínú tó fi jẹ́ pé ọjọ́ yẹn Ọlọ́run bá ń fi àwọn tí wọ́n wà ní Arafa, ó ń fi wọ́n yangàn. Àwa tí a ní sí ní Arafa, Ànábì ní ká gba àwẹ̀, torí pé àwẹ̀ ìjọsìn tó lágbára ni, tí ó sí ẹni tó lè sẹ̀san fún àyàfi Ọlọ́run ọba. So bákan náà, ọjọ́ tọ́lọ̀ máa ń ra àwọn ẹrú ẹ̀ kalẹ̀ láti inú lọ sí aljanna ni. Now, ó wá nù súnnà Ànábì sallam, àdúwà tí ó yẹ ká ṣe ká máa ṣe ní ọjọ́ náà. Lẹ́yìn ìgbà tí wọ́n bi Ànábì sallam léèrè lọ ní àdúwà tí èmi àti àwọn ànábì Ọlọ́run tí wọ́n wá síwájú mi tá a máa ń ṣe lọ́jọ́ Àràfá, ó ní la ilaha illallahu wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. So ohun tó yẹ ká máa ṣe lọ́pọ̀lọpọ̀ ní ọjọ́ náà ni pẹ̀lú àwọn takbirat tí a máa ṣe. Now, ká má gbàgbé léyá ṣíṣe. Léyá ṣíṣe náà ní ọlá, ó sì ní ipò títí ẹ̀ náà nínú ẹ̀sìn Islam. Ànábì sallam ó kún wa ládùn àti ṣe iléyá náà torí pé súnnà Ànábì ní sallallahu alaihi wasallam. Àwọn afáà ní súnnà mu'akkada ni, ẹni pé súnnà tó lágbára. Àwọn míì tí ẹ̀ sọ pé wájib ni, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n ó lẹ. Tó fi lágbára jù náà ni pé súnnà ni, súnnà tó lágbára. A fẹ́ kí yíò fílẹ̀ lẹ́yìn tó bá lágbára rẹ̀. Sayyidina Umar, Abdullahi ibn Umar, ó ní aqama Rasulullah sallallahu alaihi wasallam bil Madinati 10 sinina yudahi. Ànábì sallam ó lò ọdún 10 ní Madina, gbogbo ọdún 10 wà ní fi ń ṣe léyá, léè tó fi hàn pé súnnà tó lágbára ni, torí pé Ànábì ò fílẹ̀ rí. So gbogbo iṣẹ́ tí Ànábì sì tẹra mọ́ tí ò bá fílẹ̀, ó ní àwọn àfáà ń pè ní súnnà al-mu'akkada, léè tó lágbára. Ṣùgbọ́n ní tí ó lágbára àti paléyá, lẹ́n tí ó ní nǹkan kan ju ọwọ́ tó wọ́n àti àwọn ìyálé ilé rẹ̀ ó jẹ, kì kò pa dandan láti paléyá, torí pé iléyá yẹn súnnà Ànábì Ibrahim ni, ó sì máa ó jẹ́ ìntà máa ń ṣe láti fi súnmọ́ Ọlọ́run ọba. So ẹni ọba ní agbára rẹ̀ kó ṣe, ó dáa jù. Bákan náà, pípaléyà lọ dájú kéèyàn fi owó rẹ̀ ṣe sádàkà lọ. Àwọn ẹlòmíì máa ń wo pé àwọn ò ní time, àdẹ́ àwọn ò tí ẹ̀ nídìí ẹran òun gan fún rẹ̀, wọ́n á mú owó yẹn wọ́n fi ṣe sádàkà. Àwọn àfáà ní pípaléyà yẹn gangan ló dáa jù kí á fowó rẹ̀ ṣe sádàkà lọ, torí pé ó wà nù ta'zim sha'airallah, kéèyàn gbé àmì Ọlọ́run ọba kó gbéga. And then in ta gbàlérò lórí iléyá náà ni dídúnran títa ẹ̀jẹ̀ ẹlẹ̀ yẹn àti ìbẹ̀rù Ọlọ́run ọba tá fi ṣe, ó ní Ọlọ́run bá dífẹ̀ sí, kìí ṣe pé ká mówó rẹ̀ ká fún yàn. Bákan náà, ó dáa pẹ́ ní ẹni tí ó bá paléyá kó pa iléyá rẹ̀ fúnra rẹ̀, kó sì jẹ́ nú ẹ̀, kó fún àwọn ẹbí rẹ̀ náà, kó fún wọn jẹ, kó tún fi tọrẹ, kó fi ṣe sàdákà nú ẹ̀, torí pé Ọlọ́run ọba sọ nínú Al-Qur'ani pé fakulu minha wa at'imu alba'is alfaqir. Ẹ jẹ nú ẹ̀, ẹ sì tún fún àwọn tí wọn ò ní. Alba'is, Shadidul haja, àwọn tí wọ́n ní bùkátà, àwọn tí wọ́n ní, ẹ fún wọn káwọn náà jẹ nú ẹ̀. Ó lè jẹ́ pé àfá ti fi àsìkò hàn, ṣùgbọ́n àwọn àdájọ́ kan wà tó ṣe pàtàkì nínú ọ̀rọ̀ iléyá tó yẹ kí a mú ẹnu bà. Àkọ́kọ́ nú ẹ̀ ni pé Ànábì sàásálà ní la tadhbahu illa musinnatan illa an ya'sura alaykum fatadhbahu jad'atan min ad-da'ni. Tẹ́ bá fẹ́ paléyá, ẹ má paléyá àfi ẹran tó bá jẹ́ musinna. Musinna yẹn ẹni ẹran tí tó tóbi torí ọjọ́ orí ẹ̀, torí ọjọ́ orí ẹ̀, ẹni pé àwọn ọdún tó ti lò. Léètọ́ yẹ pé níbi ràkúnmí ọdún 5 ni, níbi màálù ọdún 2, níbi àwọn ghanam bí àwọn àgbò àti àgùntàn ọdún 1. So àwọn eléyìí ni muthanna. Gbogbo ẹni tí ó bá paléyá kó make sure pé àwọn ẹran tó ń bá máa rà yóò tó ọdún 1 gẹ́gẹ́ bí àgbò, àbí ọdún 2 tó bá jẹ́ màálù ni, àbọ́dún 5 tó bá jẹ́ ràkúnmí ni. Bákanáà Ànábì sàásálà ni àyàfi ẹn tí ó bá wá rọ̀ lọ́rùn láti rí musinna yẹn kó pa aljad'atu min ad-da'n. Ad-da'n ó ní àgùntàn àbí ewúrẹ́. Àwọn yẹn ó lè pa èyí tó ti tó 6 months, èyí tó ti tó 6 months ó ní jaza. Ṣùgbọ́n lẹ́yìn tí yóò bá ní, tí yóò bá rí tọ̀hún àbí kò tiẹ̀ wá lágbára rẹ̀, kò sáburú kó pa eléyẹn. Bákan náà tí èèyàn bá kò tó lásìkò, èèyàn kan lọ rẹran ọdún, èèyàn lọ ẹran iléyá wá so mọ́lẹ̀, ọjọ́ iléyá wọ́n kàn tí ọ̀bẹ bọ́, eléyìn ò tó. Ẹni ó bá lọ ra iléyá, lẹ́yìn ìgbà tó bá mú délé ẹ̀, yóò ṣe at-tasmiya, hadhihi adhiyati, eléyìí ni ẹran iléyá mi. Tó bá ti sọ pé eléyìí lẹran iléyá mi, ó ti dẹran iléyá nù, kò tó tọ́ fún nǹkan míì àyàfẹ́ ẹran iléyá náà. So àbí kọ́ pé lẹ́yìn gbóhùn rà tó dé mọ́lẹ̀ lọ́jọ́ tí ó wà páhùn, ó wá ní eléyìí ni ẹran iléyá mi, bismillah, Allahu akbar ló wá pa. Bet dandan ni èyàn láti sọ pé ẹran iléyá òun ní ta'yin, ó di dandan, bil lafz aw bil amal, kíyàn ó sọ pẹ̀lú ẹnu àbí kó ṣe ń ṣe nígbà tí ó bá pa. Mo rò pa àgbọ́yé. So tí ó bá ti wá jẹ́ bá ní ìsìn, àwọn àdájọ́ kan bẹ lórí rẹ̀ lẹ́yìn ìgbà tí èyàn bá ti sọ tán. Lẹ́yìn bá ti sọ tán, kò gbọdọ̀ ta, kìí ṣe ń tààtà mọ́. Kódà àìfí àìbúyàn lẹ́bùn mọ́ lórí ẹ̀ tó bá ti lè sọ pé ẹran léyàn ni, ẹran léyàn náà ló sì gbọdọ̀ jẹ́. Wala ibdala illa bi khair, kódà kò gbọdọ̀ change ẹ̀, àyàfi tó pé in tí ó fi change ẹ̀ wọ́n tún dáa ju ìyẹn lọ. Lẹ́yìn ìgbà tó bá ti tètè àyín ẹ̀, kódà kò gbọdọ̀ change ẹ̀. Fa in mata ba'da an ayyana, lẹ́yìn ìgbà tó bá kú, tí ẹn tí ó ní iléyà yẹn tó bá kú, ó di dandan kápá lọ́jọ́ iléyà náà fún ẹni pé kìí ṣe ogún, kò lè wọnú nǹkan ogún mọ́, ó di dandan kan pa fún léyá. So àwọn tí wọ́n jogún rẹ̀, àwọn wọ́n jẹ, wọ́n fi tọrẹ, wọ́n fi ṣe sádàkà. Mo rò pa gbọ́yé. Lẹ́yìn ìgbà tí èèyàn bá ti ṣe tààyí rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tó bá wá jẹ́ pé àléébù kan wá bá lẹ́yìn ìgbà tó ti ṣe tààyí ẹ̀ tán, fa inna, tó bá jẹ́ pé àléébù tó bá yẹn kìí sàtọwọ́ ẹ̀, àmúwọ́ Ọlọ́run ni kó pa wọlé yá. Mo rò pa gbọ́yé. Nínú àwọn àlébù tí kìí jẹ́ kẹran wọlé yá, lẹ́yìn ìgbà tó bá ti ṣe tààyìn ẹ̀ ni àlébù yẹn wá bá, tó sì pé àlébù yẹn bá kìí ṣe àti ọwọ́ rẹ̀, gẹ́gẹ́ bí kéèyàn ọ̀rágbò kó wá máa ṣe ìjà pẹ̀lú rẹ̀, pẹ̀lú àgbò míì, kó wá kàn níwò àbí ẹsẹ̀ rẹ̀ kán. Eléyìn ní ìsìn ó di dandan kó ra ẹran míì láti fi paléyá, torí pé ó ti ṣe tààyìn. Bákan náà, tó bá sọnù àbí wọ́n bá ti ẹ̀ jí, tí kìí bá ti ṣe pé látọwọ́ rẹ̀ ló ti wá, ó ti pẹran, ó ti pẹran torí pé ó ti ṣe tààyìn ẹ̀.
Ó sọnù ní kìí sọwọ́ ẹ̀ ló ti wá. Tí ò bá lówó àti rà míì, kó fọkàn sí pé Ọlọ́run ti gbaléyà rẹ̀. So ìdínú tó fi jẹ́ pé tààyìn yẹn ó ṣe pàtàkì. Yálà ìgbà tí yẹn rà kó mú délé, àbí lọ́jọ́ tí yẹn ọba máa pa, kó fi hàn pé léyà mi ni. Kódà tí ẹlòmíì bára léyà tó bá ní àfá ẹwà ẹ bá mi pa, ẹ béèrè kí ló kọ yí àfá. Nígbà tó bá pa léyà lágbájá nì, òun náà a sì fẹ́ kó jẹ́ pé yóò dúó lọ́dọ̀ rẹ̀. Tí ó bá lè pa fún rẹ̀, kó náà dúó tì. Now, àwọn léyà yẹn, àwọn uyub, ohun tí ọ̀pọ̀lọpọ̀ táwọn afá ti máa ń sọ ní gbogbo ìgbà tí a fẹ́ kí ó wà lára ẹran iléyá torí àsìkò. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀ ni pé ẹn tí èyí tí ojú rẹ̀ ò bá dà, èyí tí ojú rẹ̀ ò bá dà. Nígbàtí èyí tí ojú rẹ̀ ò bá dà, jẹ́ pé èyí tí ò ríran gan a gbọ́dọ̀ fi paléyá nìyẹn. Bákan náà, almarid bayyinu maraduhu, èyí tí ó gbádùn tí àìsàn rẹ̀ ti hàn lára rẹ̀, a gbọ́dọ̀ fi paléyá. Wal arja bayyin arajuhu. Bákan náà, èyí tí ń tẹ̀rìn, yálà ọwọ́ wájú ni àbẹ́sẹ̀ ni ó ń fà tí fi ń tẹ̀rìn, a gbọ́dọ̀ fi paléyá. Àbí èyí tó ti rù tí gbogbo egun ara rẹ̀ ń hàn, a gbọ́dọ̀ fi paléyá. So eléyìí fi hàn pé kí a select tó dáa nígbàtá bá ra àgbò, òní tá fẹ́ jù, òní tó dáa jù. Bákan náà, àwọn àfáà ní kó jẹ́ funfun, bó tilẹ̀ jẹ́ kò sí násì kankan lórí eléyìí ju pé ohun tí Ànábì sallallahu alaihi wasallam tó ṣe ní iṣẹ́ lọ, but ká make sure pé kò sí àlébù lára rẹ̀. Àwọn míì wà tó yẹ pé ma'fuwun anhu, tí ó bá ti jẹ́ pé ń tọ́ hàn, kódà bí ń bá ń tẹ̀rìn tí ìtẹ̀rìn rẹ̀ ó hàn tí ń lọ, I mean, finally pẹ̀lú àwọn ẹran yòókù, kò sáburú, a lè fi pa iléyá. Ẹni tí kò rówó láti pẹran tó wá fẹ́ yáwó àti paran, àwọn àfáà ní kò sáburú kó yá owó láti pẹran tó bá ti mọ̀ pé òun retí owó tí ó fi san. Tí kì bá tó bá jẹ́ pé kìí ṣe tó lè san, yóò máa súnsan ni tí ó wà tí ó dá wàhálà sílá, kò tọ́ láti yáwó fi pẹran. So ẹni tó bá lówó tó wọ́n ẹ̀ tí ìdọ́ rẹ̀ tí ń expect owó, kò sí aburú láti yáwó pẹran. Now, bákan náà, àwọn sàábẹ́ Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní lásìkò Ànábì, ilé kan a máa ń pa àgbò kan, tó yẹ pé a sọ pé gbogbo ilé pátá, èyí ni pé èmi àti àwọn ìyáàlì mi, ọmọ àti ìyàwó. So eléyìí ó dáa púpọ̀ jù. Tí èyàn bá wá lágbára, tí ìyàwó bá lágbára tó náà bá fẹ́ pàtí ẹ̀kù sáburú, òun náà lè ṣe ìṣiráàkì rẹ̀ pẹ̀lú àwọn ọmọ àti ọkọ ẹ̀ náà. Bí ìyàwó kejì náà bá lágbára, kò sáburú, bet kó má jẹ́ pé torí ẹ fàríhà láti máa fi ṣe alfahari, kíyàn ó ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Bet mas'ala kan wà tí ó jẹ́ pàtàkì, bó tilẹ̀ jẹ́ pé àsìkò ti lọ, ní sáláìmá mẹ́nubà. Ó ní pípa ẹran fókù, pípa ẹran fún ẹni ó kú, ẹni ó ti kú, ká pa ẹran fún. Kò sí nǹkan kan tó jọnu súnnà Nabi sallallahu alaihi wasallam. Àkọ́kọ́ ni pé ohun tí ó rọ̀ mọ́ òkú níbi iléyá pípa, ó pín sórí sí mẹ́ta sí mẹ́rin. Àkọ́kọ́ nú ẹ̀, tí ẹni ó kú gangan fún rẹ̀ ló bá ṣe wọ̀síyà wípé tí ń bá kú o, ẹ bá ń pa ẹran iléyá, ká mú wọ̀síyà rẹ̀ ṣe, a sì ràn kà pé yóò ní ládàá rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé ká wá pa ẹran iléyá pàtó wípé bàbá mi tó ti kú, ẹran iléyá rẹ̀ ní. Kò sí nǹkan kan tó jọnu súnnà Nabi sallallahu alaihi wasallam, torí pé Ọlọ́run ní wa an laysa lil insani illa ma sa'a, ẹni kò ní nǹkan kan àyàfi tó bá ṣe ń ṣẹ́. So in téèyàn bá ṣe ń ṣẹ́ ni ó jẹ, èyí téèyàn ò ṣe ń ṣẹ́ kò lè jẹ. Òkú tó kú náà, in tí tó ṣe ń ṣẹ́, tí tó ṣe ń jẹ́ continue ní ó máa jẹ, kìí ṣe tí kò ṣe ń ṣẹ́. Káwá pẹran tá ní iléyá bàbá mi ní, èyí ti kú lọ́rùn ẹni ó di kú. Now, Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam nínú àwọn tó kú fún Hamza tó jẹ́ bí ọ́nkù rẹ̀, ìyàwó rẹ̀ Khadija, àwọn ọmọ rẹ̀ mẹ́ta ni wọ́n kú. A gbọ́ pé bẹ́ẹ̀ náà làwọn ọmọ rẹ̀, àwọn ọmọ ọkùnrin mẹ́ta náà síwájú Ànábì sallallahu. A gbọ́ pé Ànábì sallallahu wá pẹ̀rán pé tàwọn ẹni ó ti kú ní. Wọ́n á ní kò sí aburú tí a bá wá pẹ̀rán nínú bá ṣe mú àwọn ará alé wọ̀, ká wá mú náà wọ̀, bẹ̀t ká wá ṣe takhsisi pé ẹran léyẹ tó kú ní kò sínú súnnà Ànábì sallallahu alaihi wasallam. Mo rò pé eléyìí ni bó ṣe jẹ́ ní ṣókí. So wallahu alam, àsìkò ti lọ, á mẹ́nu dúró ní orí eléyìí. Ṣùgbọ́n àsìkò ló yẹ kí a pẹran, gbogbo yẹn náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn afóòtú ṣe ọ̀rọ̀ rẹ̀ ní Eidi. Ṣùgbọ́n tó dájú náà ni pé ní ẹ̀yìn ìgbà tí imam bá ṣe khutbah tán, ó ní a ṣẹ̀ṣẹ̀ wá pa ẹran tiwa. So pípa ẹran yẹn lóòjọ́ iléyá yẹn gangan ló dájú ìjọ́ kejì àjíjọ́ kẹta lọ. So kẹ́yàn panjọ́ náà ló dájú. Kò wá sí aburú ẹni ó bá pẹran. Àwọn míì wọ́n prefer káwọn sá ẹran wọn kó gbẹ, kọ́ ẹ pé ìjọ́ kejì àbí ìjọ́ kẹta ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dispatch ẹ̀ fún àwọn tí wọ́n bá lò níbi sádàkà àbí ẹ̀bùn, kò sáburú nù ẹ̀. Bẹ́t tó dájú kọ́ ẹ pé apá ní ọjọ́ kẹwàá yẹn, ẹni ó pa ní ọjọ́ kọkànlá òun náà paléyá, ẹni ó pa ní ọjọ́ kẹtàlá òun náà paléyá, kò sáburú nù ẹ̀. Bẹ́t èyí tó dájú nìyẹn. Bákan náà ayyamu tashrik yẹn ọjọ́ ìjọsìn ló náà, ọjọ́ ìjọsìn ló náà, àwọn adhkar àti gbogbo àwọn sẹ́ẹ̀rẹ̀ tí a fẹ́ ká máa ṣe òun náà wà nínú ọjọ́ tí ó lọ́lá tó yẹ ká ṣe ní pàtàkì. Wa inna hadhihi al-ayyam ayyamu aklin wa shurbi wa dhikrillah. Ànábì sàásálà ní àwọn ọjọ́ mẹ́ta yìí, ọjọ́ jíjẹ àti mímu àti ìrántí Ọlọ́run ọba ni. So kò sí aburú pé àwọn ọmọ wa wọ́n ń sọdún títí ọjọ́ mẹ́ta, ọjọ́ ọdún náà gbogbo ẹ̀. So ká mọ̀ pé lẹ́yìn tá ti sọdún ọjọ́ kan ká ní àwọn ọmọ ẹyẹ máa lọ sí lẹ́sìn, ọdá ká sí lẹ́sìn, ṣùgbọ́n ẹ jẹ́ kó sọdún, ẹ jẹ́ kó sọdún káwọn náà jẹun kó dunnú, torí pé ọjọ́ dùnnú ni. Wallahu alam. So a dúró báyìí. Èyí tí a sọ tó ṣe déédéé, Ọlọ́run bá kó fún wa ládẹ̀. Èyí tí a ṣe àṣìṣe, Ọlọ́run kó yóò forí ẹ̀jẹ̀ wá. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Tashrik yẹn, àwọn afáà ní kò tọ́ ká gbààwẹ̀ nú ẹ̀, kò tọ́ kí a gba àwẹ̀ nú ẹ̀. Wọ́n ní kódà bá yẹ pé inú àwọn ọjọ́ yẹn ó wá bọ́ sínú ọjọ́ tá a máa ń gbààwẹ̀ gẹ́gẹ́ bí Tuesday, I mean Monday àbí Alhamis, la yasumu, wípé à ní gbẹ̀wẹ̀ náà. Àbí kó wá jẹ́ pé ọjọ́ kẹtàlá kó wá ṣe déédéé, òun ṣe déédéé ayyamul bid, wọ́n lòun náà à ní gbààwẹ̀ rẹ̀. Àwọn tí wọ́n kàn yọ́lẹ̀ náà ni àwọn tí wọ́n bá ṣe tamattu, tí wọ́n gba ọjọ́ mẹ́ta nínú Hajj yẹn síwájú kún tó padà lé gba méje. Wọ́n lẹ́yìn ní àwọn ní Ànábì sàásánà ṣe ìdẹ̀kùn fún. So ń gbàtà ní a ṣe ìdẹ̀kùn fún yẹn ni pé àwọn yòókù a ṣe ìdẹ̀kùn fún wọn. And then ìdájọ́ rẹ̀ ó ká gbogbo àwa tí a wà nílé àti àwọn tí wọ́n wà ní Hajj náà. So ọjọ́ ọdún ni, ọjọ́ jíjẹ ní kí a má délé àbúsọ̀bìrí àdí ọjọ́ kejì àbọ́jọ́ kẹta kọ́ wá láwọn ń gbààwẹ̀, wọn ò ní fún mi lóúnjẹ. So ọjọ́ jíjẹ àti mímu ni, kìí sọjọ́ àwẹ̀. Wallahu alam. Now, wa alaikum salam.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé ọ̀pọ̀ ẹ̀kẹ́ báyìí àwọn àyájọ́ ọdún ọjọ́ kẹwàá, ọjọ́ kejì, ọjọ́ kẹta.
Ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún.
Ọjọ́ máa lẹ́yìn kalẹ̀.
Ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún. Ẹ̀yìn náà.
Question lẹ́ẹ̀kejì, ẹ̀ ń sọ pé bí wọ́n ṣe tàyín ìgbé òkè ẹ̀
Ẹran iléyà mi ni.
ìjọ ọ̀sẹ̀ pé bí a fámìlì pọ̀, bí a ẹran kan lè ká wa, ṣé bí a bá ra ẹran bíi mẹ́ta mẹ́rin, èèyàn ní láti ṣe àbí?
Àwọn ẹran iléyà mi ni.
Then oníkà irú ṣé ó wà láàbù apart from bóyá hours, èèyàn lè gbọ́ pẹ̀lú àwọn ọjọ́ wà àkọ́kọ́ yìí káwọ́ pé láti bẹ̀rẹ̀ ní
Now, Téèyàn bá ti ní in tí ó dì lọ́wọ́, kò sáburú nù ẹ̀, kò sáburú nù ẹ̀, kò sí aburú nù ẹ̀ àtọ́ náà.
Kéèyàn du ẹ̀, kéèyàn padà ní kéèyàn wá wù iná.
Kéèyàn
Kéèyàn sún tàbí kéèyàn yọ pátá ẹ̀ lórí.
Gbogbo bọ́ bá ti rọ̀yàn lọ́rùn ní èyàn ó ṣe. Kò sí ọ̀kankan pàtó. Yíyọ awẹ́ torí pé àwọn èèyàn ń lo awẹ́ ni. So ẹni ó bá jẹ́ kò jẹ́ haram, kájẹ́ pọ̀nmọ́, kò sáburú. So gbogbo wéyàn bá ti ṣe, kò sáburú nù ẹ̀.
Sáwọn
Alex.
nípa àwẹ̀ nígbà nínú àwọn ọjọ́ 10 yìí bá jẹ àwẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tó jẹ àwẹ̀ nínú Ramadan àbí èèyàn tó ní dọ̀gbọ́n tó lè ṣe ojú òkú rẹ̀ papọ̀ náà pé ebi inú àárín ọjọ́ yẹn àbí kó fi gbà pẹ̀lú dáadáa Yom Arafa wọn á dẹ̀bi sàn gbèsè àwẹ̀ tó ń jẹ sẹ́yìn àwẹ̀. Wọ́n lè láti pé bóyá gẹ́gẹ́ bí àbáyé sọ pé wọ́n pọ̀ lé bàbá yẹn wá ara ẹran kan kó fẹ́ fi paléyá, so ìyá bóyá ìyá náà ti wá ń dá yẹn láwọn pé àwọn náà fẹ́ máa paléyá, so èèyàn lè tí lágbára nítorí èèyàn nìkan, so èèyàn tí èèyàn lè ra ẹran bá sọ pé èmi àti ìyá mi àti àwọn ọmọ mi yọ ti bàbá sọ́tọ̀, bàbá ti pa ó ti ra ti wọn.
Gbogbo wọn náà wà ní family, bẹ́ẹ̀ ni. Kò sáburú, bàbá náà nígbà táwọn paná tí wọn, àwọn náà lè include gbogbo àwọn ẹbí wọn.
Naam.
Ẹ̀yin náà tẹ́ pa, ẹ lè include bàbá àti ìyá àti àwọn ọmọ náà, kò sáburú náà.
Naam.
Gbogbo ẹni téèyàn bá ti include ẹ̀ náà wọ̀ náà nìyẹn.
Àwẹ̀ sísan gbèsè àwẹ̀ kan.
Naam. Ok, àwẹ̀ tatawwu kò lè dí àwẹ̀ Ramadan. Àwẹ̀ Ramadan gbèsè nìyẹn, èyàn láti san ọ̀ràn èèyàn sí ni. Ṣùgbọ́n lè tatawwu ni. So tó bá wá jẹ́ pé sísan àwẹ̀ èèyàn ó bọ́ sínú ọjọ́ yẹn, kò nípa tó lè kónú ẹ̀ torí pé èèyàn ń san gbèsè Ramadan ni. But bóyá tí a bá gba oúntàn níyànjú gbà tó ní àǹfààní ní pé n tó kù kí Ramadan míì tó dé ó pọ̀, so náà lè lo advantage yẹn kó gba àwẹ̀ tatawwu nígbà tí kìí ṣe èèwọ̀ ni. N tó jáàdù ní kó yára gba àwẹ̀ Ramadan. Bẹ̀tírú mọ́sí mi bá wá dé, kò sáburú kó náà kó sáǹfààní pẹ̀lú àsìkò yìí, lẹ́yìn náà kó tó wá gba àwẹ̀, kò sáburú nù ẹ̀ náà.
Gẹ́gẹ́ bí ẹran tí wọ́n máa yọ pàdà rẹ̀ bí kí ni?
Àwọ̀.
Àà, ẹran tí wọ́n sì tó máa yọ pàdà rẹ̀. Náà castration tí ó wọlé yá. Ní kó lè bá tóbi.
Ó yé mi, mo ti understand ìjọ yìí.
So báwo ni ẹran sí ó wọlé àbí?
Wow, astaghfirullah. Mi ò ní kíní kan lórí eléyìí pàtó. Wallahu alam. Mi ò tí gbọ́ ìdájọ́ kan lórí ẹ̀rí. Àfi tá bá tún ṣe tó náà bá wà nínú aib, Allahu alam, mi ò mọ̀. Mi ò mọ̀ àfà. So maybe síwájú kí ẹlẹ́yà tó dé a ṣe àyẹ̀wò lórí ẹ̀ insha Allah ta'ala. Now, àwọn Alexa. Ẹ jókòó tí ẹ bá ṣe pé bá torí
Ẹ dákun, kí ni ìdájọ́ àbí tí mo fẹ́ put it, hadith tí ó wá lórí hadith Umm Salama tó wá lórí kí a máa rí kaná ní ẹnu tàbí ìjẹ ìlú. Mo ka nǹkan kan tí afa kan kọ lórí pé hadith mi wá láti ọwọ́ Ummuna Aisha ìpè tó ti tẹ ìdájọ́ pé ká má rí kaná, ká má fàmù pé ó ti ìdájọ́ àlè rí kaná lè ṣe gbogbo ẹ̀. Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn.
now,
Ẹlẹ́ẹ̀kejì, ẹ dákun, ṣé àwọn takbirat tí ó wà nínú àwọn àsìkò yìí tó fi di àwọn àyàmù tashrik, ṣé ó wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún Eid al-Fitr náà? Bọ́sùn mo gbọ́ tẹ́nìkan ṣe irú àlàyé yẹn pé nínú àsìkò Eid al-Fitr pé àwọn takbiru náà wà. So ẹ dákun, máa
Well, àkọ́kọ́ tí takbir wa Eidul Fitr, òun àsìkò tá bá ń lọ sí Eid, ó ní tá bá ń padà bọ̀, tá bá ń lọ, tá bá ń padà bọ̀, ó ní takbirati yẹn wà fún.
Kì í ṣe lẹ́yìn ìrun.
Ah, náà bẹ́ẹ̀ ni. So tá bá ń lọ sí Eid, ó ní takbirati yẹn wà. Ṣùgbọ́n tí ètẹ́ sọ yìí, wallahu alam, mi ò gbọ́ àfáà kan tó sọ rí. And then tíra tí mo wò lórí ayyam ashr tí àwọn àfáà ńláńlá ó ju 10 lọ. Ẹnìkan sọ̀rọ̀ pé ọ̀rọ̀ rírè kaná yẹn ó ti wà mansukh, mi ò gbọ́ rí. So èmi rò pé sharia ni asthabita up till now. Ẹnikẹ́ni tí ó bá ṣiṣẹ́, I mean tí ó bá dúnra, tó bá ti rán kan pé òun ó dùnyàn nígbà tí awwal Dhul-Hijjah bá ti lé, kò gbọdọ̀ rí ìkaná ẹ̀ mọ́. Kódà gan wọ́n ní haramu ni kí obìnrin kó ti torí pé òun fẹ́ gé irun àbí nǹkan kan, kó wá ṣe tàukílì iléyà rẹ̀ fẹ́lòmí, wípé èèyàn wọ́kìl, èèyàn ṣe tàukílì iléyà rẹ̀ fẹ́lòmí àbí èèyàn ò ṣe o, ìdájọ́ ẹni ó bá fẹ́ dúnra ni. So ẹlòmíì ló bá dù, ẹlòmíì ló bá rà, kò sí tọ́kan ó ń tọ̀hún pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn tá a fẹ́ mú wọ iléyà ẹ̀ ń lé kọ̀ọ̀kan wọn, àwọn tá a fẹ́ dúran gangan lọ́kàn. So kódà wọ́n ní ẹni ó bá fẹ́ ṣe Hajj tó sì ti dàníyàn léwọ́n pé òun ó ṣe iléyá, òun náà títí yóò fi ṣiṣẹ́ Hajj rẹ̀ kò gbọdọ̀ gẹrun, àyàfi nígbà tó bá parí umra tán, lẹ́n tó bá fẹ́ ṣe tamattu. Nígbà tó bá ṣe umra tán yóò gẹrun rẹ̀ torí umra ni, torí pé umra yẹn lágbára ju òfin ti bí lọ. Tí umra ó ní kàfàrà, tẹ́lẹ̀ yóò sì ní kàfàrà ẹni ó bá ṣe. So mi ò rò pé mi ò mọ̀ àdísì tó sọ pé ó ṣe nasku rẹ̀, mi ò mọ̀. Ìbáyé pé ó ṣàlàyé ibi tí hadith náà bá wà, àwọn náà lè wò ó, kò sí aburú nù ẹ̀.
Ẹ má bínú, àwọn Sheikh Ahmad Gumi, rò pé ọ̀pọ̀lọpọ̀ a lè rí fídíò yẹn. Dr.
Ahmad Gumi, ok, òun ló ṣe.
Gumi, Dr. Gumi, àwọn ni wọ́n ṣe àlàyé yẹn wípé so and ní mo rò pé láàárọ̀ yìí àwọn Dr. Mansour Sokoto wọ́n ṣe a lot of rúdù fún wọn lórí ìjókòó.
Astaghfirullah al-azim. Sẹ́rí Dr. Ahmed, ohun tó ṣẹlẹ̀ ní pé àfáà náà ó ní àwọn gharaib, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, látìgbà tó ti wà ní Mẹ́kà ló ti bẹ̀rẹ̀. And then gbogbo àwọn tán lọ kàkẹ́ ní Madina àti Mẹ́kà, gbogbo wọn ni wọ́n ti bá ṣe mùjádálà lórí gbogbo àwọn nǹkan báyẹn rí. Láti bẹ̀ ló ti develop fífẹnu àtẹ́kan hadith Nabi sallallahu alaihi wasallam. Wala'alla Allahu alam, nígbà míì in tẹ́yàn ọba ma ya máa bá sọ̀tá. Almar'u aduwwu ma jahila. Èèyàn ọ̀tá tí ó mọ̀ ni. So nígbà míì tí a bá wà nílé ẹ̀kọ́, tẹ́ bá gbọ́ pé èèyàn sọ pé mi ò tẹ́ like maths, mi ò like maths, torí kò mọ̀ ni. Tó bá mọ̀ yọ́ like. So láti bẹ̀rẹ̀ òun ti fi ló fi ń fi ẹnu àtẹ́ kan hadith anabi sallallahu alaihi wasallam. Léè tó yẹ pé gbogbo àwọn Jafar rahimahullah, gbogbo àwọn Jalo àtàwọn yòókù, gbogbo wọn náà ti bá ṣe kíní rí. Tó ti conclude pé ọkùnrin nígbà tó bá padà dé Nàìjíríà, oríṣiríṣi àwọn fìtínà ló máa dálẹ̀. And then tó sì ṣẹlẹ̀ náà ni ẹ ń gbọ́ padà dé. So ló wá ìdínú téèyàn bá ti lẹ, yóò wá wá ibi tí ó dúó sí. So ibi tó sì lè dúó sí náà ni pé risala, ìzíyà àti kọ́kẹ́tẹ̀lé àwọn fikra madhaba. So ibi tó náà dúó sí nìyẹn. Anything tó bá ti ṣe ikhtilaf pẹ̀lú madhaba yóò sọnù. Látìgbà tó ti ń ṣe tafsir kò ló tíra míì ju Raddul Adhan lọ. Raddul Adhan kìí ṣe fún àfà, kìí ṣe tíra àfà pẹ̀pẹ̀, tíra ọmọ kí ó ti ń kẹ́kọ̀ọ́ ni.
Jalalaini èsì tíra àfáà tí ó ṣe tafsir. Jalalaini tíra ọmọ kí ó ti ń kẹ́kọ̀ọ́ ni. In tí Raddul Adhan tó fi yàtọ̀ sí Jalalaini ọ̀pọ̀, àwọn ìyàtọ̀ díẹ̀ ló wà nù wọn. In tí ń bẹnu Jalalaini ó náà ní bẹnu Raddul Adhan, in tó ń bẹ ọ̀pọ̀. In tí Sheikh Gumi ṣe ń bẹ ni pé àwọn afkar tó fẹ́ jọ Ash'ariyya tí Imam Suyuti tó mú wá nú ẹ̀ ló ń try láti nígbà tó sì jẹ́ pé in tó fi base lórí ẹ̀ ni pé òun ni tíra tó gbajúmọ̀ tán lójú ń bí. Whereas eléyìí iṣẹ́ eré ni, iṣẹ́ tó dáa ni àfáà ṣe. Kò wá sọ wípé òun wá ní nǹkan tẹ́ láti dúó lé lórí. So àfáà yìí, Ọlọ́run kí ó foríjìn, Ọlọ́run kí ó jẹ́ kí ó lè yí padà. Bet ó ní àwọn gharaib tó mú wá, torí pé ó ti pé tíra Sahihul Bukhari ní dẹ̀tí, ó ti pé ń dẹ̀tí rí saraha. So ìdínú tí mo fi pé tí èèyàn ò bá mọ̀, ọ̀tá èèyàn máa ń bá nǹkan náà sọ̀tá ni. Torí pé nígbàtí òun àtàwọn ẹgbẹ́ rẹ̀ tán jọ kàkí ó tán bá lọ jókòó ní ìsìn, òun ò ní ní àǹfààní láti máa mú àwọn àdílà ahadith wá àti àwọn ọ̀rọ̀ àwọn salaf wá lórí ẹ̀, ju pé ó ní onírísàálà sọ báyìí, oní ìzíyà sọ báyìí. Eléyìí tí ó sì wà very simple. Kódà ẹni tí ọ̀ka kí ó débì kan tó bá ti mọ tíra rìsálà àti rìsálà, òun náà sọ̀rọ̀. So and then ìyẹn ò tó fún àwọn náà ṣe, torí tẹ́ bá ka tíra rìsálà, rìsálà ó ní lẹ́tà ìdáhùn béèrè ẹnìkan tó béèrè ni. Òun náà béèrè, ó sì sọ pé mo ṣe torí àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ kó lè rọrùn fún wọn. But kìí ṣe pé eléyìí ni ó ní ẹni pé frame tó yẹ pé èèyàn tó gbọdọ̀ kọjá kúrò nú ẹ̀ mọ́. So tóun bá múrú àwọn nǹkan báyìí wá, mi ò ṣe mọ̀ pẹ́ẹ̀pẹ́ yàtọ̀. Bẹ̀tírù ni wọ́n bá lè wá lọ́tọ̀dọ̀ àwọn ẹ̀tẹ́ ìpè lẹ́yìn nísìn, Dr. Mansour Mali, ó ní ẹ̀rí lórí ẹ̀ tèmi ọmọ yàwó. So tó wáyé pé Dr. Gumi ló mú yẹn wá, mi ò jiyàn. But nínú àwọn tírà tí wọ́n ṣe lórí ayyamu ashir, wọ́n ju 10 lọ tí mo wò kó tó dòní. Mi ò rí bí tí wọ́n ti sọ pé ìdájọ́ yẹn mansukh. Wallahu alam.
Dọ̀rọ̀ ilé múyàn ṣe bóyá láì bóyá tó forí ṣe lẹ́yìn wá fà ní wọ́n ṣe.
Now, tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ tí yàn gé èékánná àbọ́ gẹrun, kò sí kàfàrà kankan lórí ẹ̀, yóò sì ṣe léyà rẹ̀, ó níléyà, torí pé ẹni ó wà ní yájì gan fún rẹ̀, tí àìsàn bá mú lórí yóò farun. Tó bá ní kò sí nǹkan lè ṣe ju kí wọ́n farun ẹ̀ lọ, wọ́n farun fún yíya ẹn tó kàn ju wé kàfàrà ń bẹ lórí ẹ̀, yóò dúnra. That is all. So pàápàá jùlọ ilé tí ò ní kàfàrà kankan lórí ẹ̀. But kí yàn tẹ̀lé súnnà Nabi sallam pẹ̀lú ọkà kan, ó ní ládá tí ó rí. Náà, wallahu alam.
Ìbéèrè mi ni lórí bá bí ó kù ọ̀la bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan bí a bí gbogbo fẹ́ kú ṣá, wọ́n á dúnbú ẹ̀. Wọ́n á gbọ́dọ̀ ní pé tí ó ní ilé yá náà, torí mo ti rí ẹnìkan tó yẹ pé ó kù ọ̀la fún ọdún, màálù tó ń rà ó fẹ́ kú, ó sáré dúnbú ẹ̀ níbi ọwọ́ ìrọ̀lẹ́. Ọ̀gbà tó di àárọ̀ ọjọ́ kejì, wọ́n tún sáré pé wọ́n fẹ́ lọ ra ẹran tí wọ́n fi pa ilé ẹ̀.
Dédé ni tí wọ́n bá ní owó àti rẹran míì, kò sáburú náà. Tí wọ́n bá wá ní pẹ̀lú àníyàn pé tí wọ́n ti dà pé àwọn paléyà yẹn, Ọlọ́run gbà lọ́wọ́ wọn. Àníyàn ló ṣe pàtàkì jù, kó kìí ṣe ẹran gangan ní pàtàkì ẹ̀. Àníyàn àti ìbẹ̀rù Ọlọ́run tá a fẹ́ fi ṣe. Lẹ́yìn ìgbà tí èèyàn bá sì ti dàníyàn lé lórí, àníyàn yẹn ti dúró bẹ́ẹ̀ náà nìyẹn. Ọlọ́run rí ọkàn wa. So tí ó bá wá possible mọ́, ẹni ó fẹ́ ṣiṣẹ́ ájì tí ò lè ráyè wọ Mọ́kà ńkọ́? Kí ni tá Ànábì sọ? Ó ní kó fárun ẹ̀, tó bá mẹ́ran dání kó dú ẹran kó padà lé, tó bá ráyè ní ọdún mi kó lọ ṣe, kò sáburú nù ẹ̀. So the same thing irú àwọn nǹkan báyìí náà, téèyàn ò bá rí agbára àti ṣe ràmí, Ọlọ́run ti gba àdúrà nígbà tí èsì pàtọ̀dọ̀ àtọwọ́ rẹ̀ ló ti wá. Ẹn tó fẹ́ tí ẹran ẹ̀ fẹ́ kú àtẹn tí ẹran rẹ̀ sọnù, kí ni ìyàtọ̀ wọn? Wọn ò kúkú sí yàtọ̀. So that is it. Yeah.
Question ti méjì, ẹran tí kò níwò wọ́n ń dàgbà.
Ẹran tí wọ́n bí tí ò níwo ó wọlé yá. Èyí tó níwo ló dáa jù, òun ò sí nínú aib tí ò lè jẹ́ kí a pẹran, torí pé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ẹ̀nu, kò sí nínú aib àtọ́. Ríra ẹran bùnyàn, èèyàn bùnyàn lẹ́bùn ni. Tó bá rẹran bùnmi lónìí pé kí n fi paléyá, wọ́ lọ sọ pé kí n fi paléyá, ṣùgbọ́n o ní ráìtì èèyàn, mo lè gbọ́ torí pé ó ti bùn mi, ó ti di tèmi. So ní téèyàn bá bùnyàn, ó ti di tó ń tọ̀hún. Tó bá wá wù, tó bá fi paléyá, òun ló ní ládàá léyá. Tí ó bá wù, tó bá ta, ó ní ládàá títà tí ó fi jẹun. So ṣùgbọ́n ẹni ó bùnyàn lẹ́bùn, ó ní ládàá ẹ̀bùn, ládàá ẹ̀bùn ló ní. So náà ní ìsìn tí gbà mọ́ bára yẹn tí ń bá fúnyàn, mo fún lẹ́bùn ni, àbí àníyàn tí ń bá fi fún, àìdá sádàkà àbí hidaya, àìdá sádàkà àbí hidaya, àìdá sádàkà àbí gift. So àníyàn tí yẹn bá fi ṣe, Ọlọ́run fún yẹn ládàá rẹ̀, bẹ̀t kìí ṣe pé ó ní ládàá léyà. Ẹni wọ́n fún tó ń bá wá lò láti fi pa léyà, kò sáburú nú ẹ̀. Ní ọjọ́ léyà tó bá bùn mí lẹ́ran, ẹran èmi náà lè bùn yàn, kò sáburú náà, mo sì lè ta, kò sáburú náà. Ṣùgbọ́n in gbọ́dọ̀ ta fẹ́ tó bùn mi. Ẹni ó bùn mi, òun ò tó wá gbọ́dọ̀ rà mọ́, in sì fọ́ gbọ́dọ̀ bóun náà lẹ́bùn mọ́. Èmi kí n mú ẹran tó fún mi kí n wá fi fún lẹ́bùn, àà, àbí ẹran tó fún mi kó tó wá rà lọ́wọ́ mi, àà. So téèyàn bá ti fún yàn ní nǹkan, ó ti di titi ẹ̀, ní tó bá wù ó lè fi ṣe. So ẹni ọ̀ràn odidi ẹran fún yàn, ọ̀rà bùn ni, àbúrà ṣe sádàkà fún. Tó ń bá wá lò láti fi ṣe léyá, òun ló ní ládàá léyá. Eléyìí ní ládàá ẹ̀bùn àbí sádàkà náà. So kò sì sí yàtọ̀, ẹni ó fún yẹn gift wọn lè ní ládàá ju ẹni ó paléyá gan lọ, tó bá pẹ́ àníyàn rẹ̀ bá dẹ́ ju oúntọ̀hún lọ. So àníyàn gan ní máa mú kí ládàá èèyàn kó pọ̀. Wallahu alam. Wassalamu alaikum wa rahmatullah.